Lákọ̀ọ́kọ́, bí mo ti ṣe ń kí bàbá wa Professor Emeritus Adébánjí Akíntóyè, ẹ bá mi ṣe gbòòsà lẹ́ẹ̀mẹ́ta fún bàbá, torí pé tí bàbá ò bá fi ọ̀nà wọ̀n wá, ó ṣeé ṣe ká má mọ irú nǹkan tí a máa béèrè fún. Àwọn kan béèrè fún pé kí Nàìjíríà ṣì wà, àwọ̀ sí nínú àwọn tó ń béèrè pé kí Nàìjíríà kó wà, àwọ̀ sí nínú ẹ̀. Ìntàwà fẹ́ ó yàtọ̀ sí yẹn. Bọ́ kí a máa fàrọ̀gùn, nígbà tá a ti kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, mo lọ bẹ́ẹ̀ mú kí àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́yìn tí a mọ̀ sí deputy. Tá a bá ti ń sọ deputy, méjì ni wọ́n. Ìkan bẹ ní diaspora, ìkan dẹ̀ ń bẹ ní ibi tá à ń pè ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ oòjíire tí a mọ̀ sí the homeland. Mo kí Káàdì Ẹ̀mọ̀lá tó jẹ́ ti diaspora. Mo wá kí George Akínọlá, àjọdélùú Ifẹ̀ náà ni. Gbogbo yín náà ni ẹ máa rí nígbà tí wọ́n address bàbá wa orí aládé tí a mọ̀ sí Kábíyèsí, the Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the Second. Kábíyèsí o. Nígbà tí mo wá kí àwọn méjèèjì, àwa kí ọmọ Oòduà àtàtà, ọmọ káàárọ̀ oòjíire àtàtà, ọmọ ládéládé ládé, adé tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn awuyewuye kan wá jáde nígbà tá a kúrò nílé Ifẹ̀. A máa try láti yànnàná ẹ̀, torí pé media, èyí tó bá dùn nínú nǹkan ló máa ń yọ nígbà tí a bá ti lọ ṣe ayẹyẹ tó dùn. An historical day was yesterday, August 23rd. A máa wà nínú ìtàn pé August 23rd, Saturday, àwọn ọmọ Oòduà, àwọn ọmọ káàárọ̀ oòjíire, àwọn ọmọ ìran ọmọ aládé, a tẹ̀lé bàbá wa jagunjagun, ẹni tó nífẹ̀ẹ́ sí ìran rẹ̀. Ó bulà sétí, èmi ò tẹ́ ẹ̀ kọ́là ìlà yẹn gẹ́gẹ́ bí n ta máa sọ pé mark to represent àwọn ọmọ Oòduà, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ káàárọ̀ oòjíire. Kò síbi tí bàbá wa ọmọ Adéyẹmọ bá rìn lọ, wàá máa dá wọn mọ̀ pé ibì kan ni ó ti ṣẹ̀ wá, níbi tó ń pè ní Nàìjíríà bọ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Mo wá lọ bẹ́ẹ̀ mú kí bàbá wa Sunday Adéyẹmọ. Mo gbọ́ ìtàn bàbá lẹ́ni díẹ̀ nígbà tá a dé ìlú tó ń pè ní Mọdákẹ́kẹ́. Níbẹ̀ ni Ìgbòho ti jẹ́ ẹni tí gbogbo wa mọ̀ lénìí tán fi ń pè ní Ìgbòho. Ibẹ̀ kọ́ la ṣe ń lọ, torí pé ètò talẹ́ yìí, ètò adúpẹ́ pé a lọ Ilé Ifẹ̀, a lọ bá bàbá wa. Nígbà tá a dé Ilé Ifẹ̀ pẹ̀lú bàbá wa Sunday Ìgbòho, a lọ yan, a lọ mú àwọn nǹkan tí ó ti ń pending látara gbogbo tí ó so mọ́ olóyè lẹ́sẹ̀. Kí làwọn nǹkan tó so mọ́ wọn lẹ́sẹ̀? Òun náà ni pé Fúlàní ìjọba tàná ó gbégbèsè láti gba ẹ̀mí lọ́wọ́ ọmọ tó jẹ́ ìkan náà àwọn ọmọ tí a lè sọ pé ẹni tó nífẹ̀ẹ́ ìran rẹ̀. Ìyẹn ṣẹlẹ̀ ní July 1st, 2021. Àwa rìnrìn àjò náà lọ sí Ilé Ifẹ̀. Nígbà tá a délé Ifẹ̀, èrò tó tẹ̀lé wa látÈkó, àwọn tó wá láti UK, ẹni tó wá láti Amẹ́ríkà, kódà bàbá wa kan tó wá láti Switzerland, àwọn náà bá wa níbẹ̀. Àwọn èèyàn wá láti Benin, Ghana, Togo, gbogbo ọmọ Oòduà, gbogbo ọmọ ìran ọmọ aládé, àwọn ọmọ Yorùbá káàárọ̀ oòjíire, wọ́n wá káàkiri gbogbo àgbáyé láti tẹ̀lé olóyè lọ. Even nígbà tí date yẹn tó ń yí tó ń yí, wọ́n confirm láti palace pé Saturday o, gbogbo wa pátá, àyè gbà wá. Kódà bá lé ní 1 million, wọ́n ní àyè gbà wá ká máa bọ̀. Àwa dúpẹ́ pé àwa tí wàá lọ náà. Títí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo ì tí gbọ́ report pé èèyàn kan farapa. A gbọ́ pé mọ́tò kan ní accident táwọn èèyàn farapa nínú ẹ̀. Mọ́tò lè break down, ìyẹn normal.
Torí títí ò dáa bọ́ péyàn kan farapa pẹ̀lú gbogbo èrò tẹ́ rí yẹn, kò sí ẹnì kankan tó farapa. Olúkálukú ti wọnú ilé ẹ̀ lọ. Àwọn tó báyìí ti délé, á jẹ́ pé bí wọ́n ti ṣe fàájì lọ, àbí wọ́n ń bẹ nílé Ifẹ̀ tó ń ṣe fàájì, torí pé ilẹ̀ káàárọ̀ oòjíire náà níbẹ̀. Àwa tẹná sọ́kọ̀ nígbà tí bàbá wa Ẹnìtàn kábíyèsí, kábíyèsí ò ń ṣe àjòjì wa lórí ìkànnì yìí. Mo sọ fún wa pé gbogbo program tá a bá ń ṣe níbí, wọ́n ń gbọ́ nílé Ifẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń gbọ́ lọ́dọ̀ bàbá wa Aláàfin, ikú bàbá yèyé. Ẹ bá mi ṣe kábíyèsí o, torí pé àwọn ọba wa méjèèjì yìí, àwọn ọba tí a lè fi ọwọ́ parẹ́ nílẹ̀ káàárọ̀ oòjíire, nílẹ̀ ilẹ̀ Oòduà. Bí mo ti ṣe ń kí bàbá wa Aláàfin, torí pé ọ̀dọ̀ bàbá Aláàfin la kọ́kọ́ lọ, ta lọ sunkún bá nílùú Ọ̀yọ́, tí a lọ sọ fún bàbá nípa kí ni ọmọ Adéyẹmọ ṣe tí a ń pè ní Sunday Ìgbòho, àti pé kí bàbá wa Aláàfin káwọn náà bá wa dá sí ọ̀rọ̀ náà. Ìyẹn lọ ní bíi ìjọ mélòó kan sẹ́yìn tí kò tí pẹ́. Gbogbo ibi tá a rìnrìn àjò yẹn kò tí pẹ́ ọ̀sẹ̀ 2 nígbà tá a lọ bá bàbá wa ti Aláàfin, ikú bàbá yèyé. Adọ́dọ̀ bàbá wa Olúgbọ́n of Orílẹ̀-Gbọ́n, Ọba Francis Alao, àti dé Ìbàràpá, adé bàbá wa Olúpọ̀tì of Ìpòtì, adọ́dọ̀ bàbá wa Ọlọ́wọ̀ ọ̀fọ̀wọ̀. Láìpẹ́ a máa dé ìlú Èkó láti lọ bá bàbá wa Rilwan Akíọlú Akíọlá Akíọlú, ìyẹn nílùú Èkó. Ètò yẹn ń tò lọ́wọ́. A máa dọ́dọ̀ bàbá wa Albert. Àwọn ọba tí a ṣì ń lọ bá ó pọ̀, torí pé a máa lọ sunkún bá wọn lórí ọ̀rọ̀ olóyè Ìgbòho, torí pé kí ni olóyè ṣe? Àmọ́ ibi tá a ṣe rìn sí àti ibi tá a dé, òun là ń gbé ẹnu lọ lé. Mo ní gbogbo ìgbà tá a bá rìnrìn àjò yìí, mo wà privilege láàrin millions of àwọn ọmọ káàárọ̀ oòjíire, àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ Yorùbá, èyíkéyìí tí ó bá wọ̀nyí tẹ́ bá fi pè é. Kò dẹ́ ṣe lénìí, kò ń ṣe lánàá. Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, màá lè ní kódà pẹ̀lú bàbá wa Professor Akintoye, I am privileged and have access to a lot of information. Bí àwọn pàdé kọ̀ọ̀kan wà tó bá rò pé bóyá èmi náà láti wà láàárín wọn, tó bá rò bẹ́ẹ̀, wá pè mí sí. Kò ń ṣe gbogbo ẹ̀ náà la máa sọ lórí social media. Màá kọ́kọ́ lọ sọ́dọ̀ kábíyèsí bàbá wa ti Ilé-Ifẹ̀, ọba wa Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the Second. Ọ̀pọ̀lọpọ̀ pépà ni wọ́n ti gbé ìròyìn èyí tí a bá lọ, èyí tí a bá lọ náà, gbogbo yín ti wò ó lórí ìkànnì Koiki Media àti ọ̀pọ̀lọpọ̀ media tó wá káàkiri gbogbo àgbáyé. A dúpẹ́ fún àwọn media kábíyèsí tí wọ́n welcome wa, tí wọ́n dẹ̀ ṣe ẹ̀tọ́ tó jẹ́ kó ṣe, torí pé media ó wà very powerful gan. Nínú media kẹrẹ, inú ẹ̀ náà ni wọ́n lè tún destroy information. Ó dẹ̀ dá pé ká má jẹ́ kó pẹ́ tí information bá fẹ́ wà distorted. Ẹ mọ̀ pé mi ò gbọ́ Yorùbá dáadáa, ṣe ẹ máa gbà mí láàyè láti ṣàlàyé níwọ̀nba tí mo lè ṣe, torí pé èmi náà ṣì máa padà lọ sí school láti lọ kọ́ èdè abínibí wa, èdè ilẹ̀ káàárọ̀ oòjíire. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe, torí gbà tá wà níléèwé tọ́ní ká wá kọ́ Yorùbá as a language, irú àwa sá fún ni, torí a rò pé English òun ni èyí tó yẹ ká lé mú. Ó ṣẹ̀ wá yé wa nísìn pé èdè yẹn ló yẹ ká kọ́kọ́ lọ kọ́. Ara ń ta ṣe ń sọ pé tá bá dá dúró, èdè yẹn ló máa jẹ́ the official language, torí pé Nàìjíríà ò kì í ṣe elédè ẹ̀yà kan. A ní ọ̀pọ̀lọpọ̀ èdè tó ń sọ nínú Nàìjíríà. Kí ni mo fẹ́ fàyọ̀ ńbẹ̀ ni pé ìrìn àjò tá a rìn lọ sílé Ifẹ̀ kò ń ṣẹ̀ṣẹ̀ láfi rìn. Ìrìn àjò tó ní ọ̀pọ̀lọpọ̀ tó ní ṣe pẹ̀lú ilẹ̀ káàárọ̀ oòjíire, torí pé àlàáfíà ni gbogbo wa ń fẹ́. A dẹ̀ fẹ́ unity, a fẹ́ rẹ́pọ̀ láàárín gbogbo wa, àtàwọn ọba wa, àtàwa tí a wà ní abẹ́ àwọn ọba wa. Àmọ́ tí a bá tún wá wò náà, tá bá ní a nífẹ̀ẹ́ lẹ Yorùbá, Ilẹ̀ káàárọ̀ oòjíire, ǹjẹ́ gbogbo wa la nífẹ̀ẹ́ olóyè ọmọ Adéyẹmọ? Ṣé gbogbo wa la nífẹ̀ẹ́, àbí a kàn ń ṣe ìfẹ́ pé tójú lásán? Torí tá a bá wo olóyè lénìí ní risk tó ti take, màá lè sọ pé ní generation tèmi o, èmi ò mọ generation tẹlòmíì tó nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sí rí, but ní generation tàwa yìí is the first that has taken such risk. Àwọn kan náà ti take risk bẹ́ẹ̀ rí, torí kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ọgbà làwọn àgbàlagbà sọ. Ẹ má ní mo pòwe níwájú yín, but n tí a rí tí kò ń ṣe pé wọ́n kọ sínú ìtàn tí olóyè tó ṣe, òun ni à ń fi ń dúpẹ́ pé àwọn ọba wa, wọ́n ti ń bá wa welcome ẹ̀ láti lè gbé àwọn ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ olóyè. Wá tẹná sọ́kọ̀, a bẹ̀rẹ̀ sí rìnrìn àjò náà. Nígbà tá a máa kọ́kọ́ rìnrìn àjò tí a fẹ́ gbéra yìí, ìrìn àjò yẹn lọ sọ́dọ̀ lára àwọn ọba tí a lè fọwọ́ yẹpẹrẹ, òun náà ni bàbá wa Aláàfin tèní. Mo láǹfààní láti rí Aláàfin tàná tó wàjà, torí ọba ò kì í kú, ọba wàjà ni, ìyẹn bàbá wa Adéyẹmí. Kò ń ṣe nǹkan, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta tí mo láǹfààní tó ń ṣe pé wọ́n ní àbí wọ́n ní jókòó sínú yàrá kan tájọ wà àwa mẹ́ta, èmi, olóyè àti kábíyèsí tànà tàláàfin. Mo tún wá dúpẹ́ pé ní ti bàbá wa tó ń bẹ níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ má bínú rà pé system yóò charge kó má lọ. Ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, plug ẹ̀ ní torí tó bá lọ kú, àwọn tó wà ní orí Facebook wá lose program yẹn. So it is a privilege pé màá tún wá láǹfààní láàárín millions of ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Yorùbá, ọmọ Odùduwà, pé èmi tún máa wá jàǹfààní láti wà níbẹ̀ nígbà tí olóyè bá tún fẹ́ lọ kí bàbá wa Aláàfin of Ọ̀yọ́, Ọba Akeem Ọ̀wọ́adé, kábíyèsí o, pé màá tún láǹfààní is a privilege, and I don't take this slightly as a joke. I take it as something that I will remember for a very long time. Màá máa ṣèrántí ẹ̀ pé láwọn ìjọ báyìí, ìjọ báyìí, mo rí àwọn bàbá yìí, mo láǹfààní àti wà níbẹ̀ tó ń ṣe film trick. Ìrìn àjò táwa lọ sílé Ifẹ̀, mo ń padà bọ̀ lọ́dọ̀ bàbá wa láàfin, but ìrìn àjò yẹn, ìlú Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀, tó jẹ́ ìlú bàbá wa tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ìyẹn Sunday Adéyẹmọ Ìgbòho. But Ìgbòho tá a máa ń gbọ́ yẹn, Mọdákẹ́kẹ́ ni Ìgbòho yẹn ti tàn, ibẹ̀ kọ́ la ṣe ń lọ. But ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ni Sunday Adéyẹmọ Ìgbòho tẹ́ ń gbọ́ yẹn. Ìlú Mọdákẹ́kẹ́ ni Ìgbòho ti jáde, but táwọn kan wà tó ń pè ní Ìgbòho nílùú Ọ̀yọ́, tó wá jẹ́ orúkọ tí Adéyẹmọ ta fi ń pè ní sọ́n. Ẹlòmíì ò tẹ́ ẹ̀ mọ̀ surname Ìgbòho, wọ́n máa ń rò pé Ìgbòho ní surname Sunday. A kò máa ń gbọ́ Sunday Ìgbòho, Sunday Ìgbòho, ṣé làwọn kan rò pé it is a surname. Ibẹ̀ kọ́ la fi lọ, but ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ni. A lè dúpẹ́ pé ó ṣe ojú ó ṣẹ̀yìn nígbà táwọn Fúlàní tó gbógun dìde. Àti rí àpẹẹrẹ lẹ́yìn ìgbà tá a lọ sí Ìbàràpá ní Sunday last week, láàrin ìrìnàjò Ìbàràpá àti wà ní Sunday mi báyìí. That means pé 7 days ago là ń plan Ìbàràpá, tí a dé dé Ìbàràpá, tí a dé dé Gàngàn, a dé Ìbàràpá méjèèjì. Gbogbo ilẹ̀ rí confam pé n tí Ìgbòho Sunday tó ṣe níbẹ̀, òun ló ń dúpẹ́ fún. Adérúwà, Adélàlátẹ̀, adé, gbogbo yín ti mọ àwọn ibi tá a dé yẹn. But n tí mo fẹ́ fàyọ ni pé the beginning of this journey, ibi tó ti jáde gangan, òun ni ọ̀dọ̀ bàbá mi Aláàfin, tí mo tún wá jàǹfààní pé mo wà níbẹ̀, pé mo wà nínú palace nígbà tí bàbá wa kábíyèsí, the Aláàfin of Ọ̀yọ́, Ọba Akeem Ọ̀wọ́adé àti olórí Nígbà tí wọ́n tún wá welcome olóyè tí wọ́n wà ní palace. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ wa ò rí àwọn kan tí a rí nígbà tá a wà ní Ilé Ifẹ̀ àtìgbà tá a lọ sí ọ̀dọ̀ bàbá Olúgbọ́n. Àwọn ìpàdé kan wà, it could be just for private. Àwọn ìpàdé kan wà, ó máa loud tí gbogbo wa máa rí ní bàṣẹ̀rẹ̀ tí a rí ní ìlú Ògbómọ̀ṣọ́ lọ́dọ̀ bàbá wa Ọba Francis Olúgbọ́n, bí a dẹ̀ ṣe rí ní Ìbàràpá, bí a dẹ̀ ṣe rí ní Ilé Ifẹ̀ ní àná. But nígbà tá a dé Ilé Ifẹ̀, a lọ apologize. Kábíyèsí gan sọ nígbà tí olóyè tó fẹ́ introduce mi, wọ́n ṣe fẹ́ introduce mi náà fún Aláàfin bàbá mi, àwọn ní má introduce Koiki Media fún wa. Koiki Media wà lára media tá à ń gbọ́ tó ń educate gbogbo ọmọ káàárọ̀ oòjíire, àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ Yorùbá, kó lè bá mọ àwọn nǹkan tí kò yé wọn gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbé dání àti àwọn staff ẹ̀ àtàwọn tó jẹ́ committee ẹ̀ tọ́jọ́ ń ṣiṣẹ́. Nígbà tá a tún dé Ilé Ifẹ̀ náà, tẹ bá rántí pé nígbà tí olóyè tó fẹ́ introduce mi sí kábíyèsí Ọọ̀ni, à wọ́n ní Kóìkì tó ti bú mi dáadáa, Kóìkì tó ti sọ̀rọ̀ sí wa dáadáa, àmọ́ bàbá sọmọ ayáfíẹ̀ torí pé ara máa gbóná. Tẹ bá lọ gbọ́ fídíò yẹn pé àwọn rúmọlẹ̀, àwọn kan á máa gbìn nínú wa, ẹ mọ̀ pé kò yá wa. Ẹ jẹ́ ká ka Punch newspaper, ká kàn fi buttress kí ló ṣẹlẹ̀ nílé Ifẹ̀. Àwọn nǹkan kan wá rú jáde nígbà tá a máa fi jáde kúrò ní Ilé Ifẹ̀. A bẹ̀rẹ̀ sí ń gbọ́ àwọn awuyewuye oríṣiríṣi nǹkan tó ń jáde nínú media. Ó wá da ká clarify ẹ̀ kó lè yí ọ̀pọ̀lọpọ̀, torí pé mo níṣẹ́ media òun ni the good, the bad, the ugly, mẹ́tẹ̀ẹ̀ta ló pín sínú ẹ̀. A dẹ̀ ti mọ̀ pé olóyè jẹ́gẹ́ bí ẹnìkan tí ó ti di brand. Tí nǹkan bá dẹ̀ jẹ́ brand, ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan olúkálukú fẹ́ yọ tiẹ̀ níbẹ̀. Kódà mo rántí pé Ìbàràpá ta lọ, à ń gbọ́ táwọn kan ní ó tẹ̀ jáṣọ ẹ̀jẹ̀ ìrora gbé, bóyá máa rí nǹkan kan fi ṣe. Ó ta sí wa létí, oríṣiríṣi nǹkan lẹ́ máa gbọ́. Àárí arúgbó tó á máa dúpẹ́ tó ń ṣàdúrà, ààrẹ ni tó ń tọsàn tó fi gbá ọsàn sílẹ̀ pé Ìgbòho ló ń lọ yẹn, ó ti gbàgbé pé òun tọsàn, torí wọ́n mọ impact ẹ̀ tó ń pè ní Ìgbòho. Àwọn eléyìí ò sí lórí social media, àwọn tá à ń rí lójú títì tẹ́yìn òní, àwọn ọmọ tó ń pè ní social media. But the fact that wọ́n kàn ń gbọ́ Ìgbòho tó kọjá, wàá gbàgbé gbá sílẹ̀, wàá tẹ̀lé mọ́tò ẹlòmíà tẹ̀ á ti rìn lọ bí abi miles kó tó rántí pé òun máa rántí pé òun máa ń ta kókóró. Kí ló ṣẹlẹ̀ nílé Ifẹ̀? Ṣé a rí result? Yes, a bá result pàdé. Ọ̀tọ̀ ní kíyàn ṣe exam ó má rí result, but nígbà tá a délé Ifẹ̀, a rí result. Kí ni result tá a rí? Òun ni pé bàbá wa Ọọ̀ni Òrìṣà, wọ́n náà wọ́n yáfi gbogbo wa, kò wá tó wá ṣàwa nìkan, wọ́n náà wọ́n yáfi ọmọ àwọn olóyè Sunday Adéyẹmọ. Gbogbo àná ni a mọ̀ tí ó ti transpire, a ní láti go into it fẹ́ni tó bá ń follow olóyè dáadáa. Kódà bàbá sọ, wọ́n ní kò ń ṣe olóyè nìkan, kódà bàbá wa kan tó wà lórí oyè, ọba kan náà tó wà lórí oyè, mo rántí orúkọ wọn, àwọn náà ní à ní táwọn náà ṣe ó fẹ́ tó ju tolóyè lọ. But àkìtàn ní bàbá wa Ọọ̀ni Òrìṣà, and he accept that gbogbo tá a ṣe yẹn ẹ kò yá wa ní àwọn yá fi wa. Ẹ jẹ́ ká ka ntí Punch kọ síta. Màá wá lọ mú àwọn nǹkan tí ó já wuyewuye kan tó ń jáde tí mo fẹ́ address lálẹ́, depending on the time tẹ́yìn bá ń wo program yìí, torí aago 1 ó fi lọ lù lóru. Kò sígbà tí media ò lè jáde. Mo sọ fún yín pé iléeṣẹ́ tiwa níbi tá à ń pè ní Koiki Media, bringing the world closer to your doorstep, 24 hours la fi ń ṣiṣẹ́. Ẹ rí pé mo ti faṣọ kúrò lọ́rùn, èmi ti wọnú ilé tèmi. A lè dúpẹ́ pé gbogbo àwọn àtàjọ lọ, olóyè náà ti wọnú ilé tiẹ̀, ó ti confirm pé àwọn ti délé, wọ́n ti jẹ́ mi sílé tèmi. Ẹ̀hẹ́n, èmi ti wọnú ilé tèmi, àwọn náà ti délé tiwọn. But ẹ jẹ́ ká sáré kan tí Punch sọ. Màá wá ṣe sọ fún yín tí ó ń jáde ní audio kan tó ń gé, tó ń sàn káàkiri, torí pé àlàáfíà ó wà láàárín àwọn ọba méjèèjì, àmọ́ a mọ̀ pé àwọn kan wà, instigator ni wọ́n. Iṣẹ́ tí ní pé nígbà tẹ́ ti rí olóyè tó ti lọ sí ọ̀dọ̀ bàbá ẹ̀ ní ìlú Ọ̀yọ́ lọ́dọ̀ Aláàfin, a tún lọ sọ́dọ̀ Olúbàdàn láìpẹ́, ẹ máa múra sílẹ̀. Màá tẹ̀ láǹfààní àti rí bàbá yẹn. A máa ń sọ̀rọ̀ lórí fóònù, mo rí bàbá yẹn rí. Ẹ má dá Rúdurùdu sílẹ̀, ẹ má dá ọ̀tẹ̀ sílẹ̀, ẹ má mú tí ẹ gbọ́ kẹ wá fẹ́ twist ẹ̀, torí pé n tí ẹ gbọ́ yẹn, èmi á sọ fún yín ní confam gẹ́gẹ́ bí ẹni tó wà lórí ìjókòó. Nígbà tá a bá débi tí mo ti fi sọ̀rọ̀ yẹn, ẹ má ti dìde lórí chair. Mo láǹfààní ni, kò ń ṣe pé wọ́n sọ fún mi, mo wà lórí ìjókòó. But ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ n tí Punch newspaper sọ. Gbogbo paper ló ti gbé pé olóyè dé ọ̀dọ̀ bàbá ẹ̀ nílé Ifẹ̀. Bẹ́ẹ̀ bá lọ sí Sahara Reporter, Gazette, Tribune, gbogbo wọn, kódà tó wọ́n máa fi dàárọ̀ la, BBC, DW, CNN, Al Jazeera, gbogbo wọn náà lọ máa gbé, nítorí pé olóyè ò kì í ṣe criminal tó ń pè é, kò dẹ́ ṣe wanted. Mo ti ṣàlàyé yẹn fún yín. Gbogbo eléyìí náà ni à ń present fún àwọn international community pé ṣẹ́ni tó bá jẹ́ wanted, ẹ̀ẹ́dẹ̀gbọ́n tí bàbá wa Ọọ̀ni sọ, wọ́n ní ẹlòmíì wà wanted tó wà ní prison. Gbogbo ọ̀rọ̀ wanted yẹn, lágbára àwọn tó nílẹ̀ Yorùbá, bàbá wa Ọọ̀ni sọ, bàbá wa Aláàfin náà sọ, àmọ́ ẹ̀rí ẹ̀rí ẹ̀ lẹ́sẹ̀ rò pé bóyá bàbá wa Aláàfin náà gbé àwọn ìgbésẹ̀ tọ́nà àwọn máa gbé, àbí bẹ́ẹ̀ kọ́? Màá ṣàlàyé fún wa. Sunday Igboho apologizes to Ọọ̀ni, seek help to lift watch list status. Tàbá ní ká túmọ̀ ẹ̀ lédè kóòtù òjíire, èdè abínibí wa, kó tó di pa àwọn amúlùmálà, àwọn òyìnbó dé tọ́da gbogbo ẹ̀rú tọ́nà, àwọn làwọn mókè wá, àwọn làwọn mú kinní kan wá. Irọ́ ló wà ń bẹ̀ àti mú ẹ̀rí nílé Ifẹ̀ ẹ̀hẹ́, but mo sì máa wá ṣe program yẹn lọ́tọ̀. The Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the Second, on Saturday the 23rd of August, because a gbọ́dọ̀ fi date yẹn sí, very very important, 2025, formally forgive Yoruba self-determination activist Olóyè Sunday Adéyẹmọ. Orúkọ ẹ̀ ní Adéyẹmọ surname, but popularly known as Sunday Igboho, tó jáde láti Mọdákẹ́kẹ́, tó ń ṣe mechanic, tí kò tẹ̀ mọ̀ pé òun máa kọ́lé, òun máa ra mọ́tò. Ó wá dẹni tó ní gbogbo ẹ̀, ó wá ń jàjàǹgbara fún èmi àtẹ̀yìn. Ẹ̀yin kan wá rò pé bóyá látara orúkọ tiẹ̀ tó bá ti wá sọ̀rọ̀ kan, ẹ̀ twist ẹ̀ mọ́ lọ́wọ́, àbí tá a bá sọ̀rọ̀ 3 hours lórí program, mo ní èyí tó dùn bẹ́ẹ̀ lè máa ń yọ, torí pé ìyẹn lẹ́yìn fẹ́ gbọ́. Táwọn kan bá wá ń béèrè pé èyí tó sọ níwájú ẹ̀dà àwa náà wọ̀n rí, èyí tó sọ lẹ́yìn ẹ̀dà àárí ẹ̀kọ́ kọ́tìbì kan bẹ́ẹ̀. The event witnessed by prominent Yoruba monarchs. Kábíyèsí Elédùmarè, mo rírú ẹ̀rí ní welcome tó fún olóyè. Kódà èèyàn á máa béèrè pé ṣé ọmọ Ilé Ifẹ̀ ni olóyè ni? Ó ṣó ìfẹ́ tó ń bẹ láàárín àwọn ọba wa àtàwọn aráàlú. Ó fi hàn pé kò síbi tí gbogbo wa ò lè rìn sí nílẹ̀ káàárọ̀ oòjíire, nílẹ̀ Oòduà, nílẹ̀ Yorùbá. Bó bá fẹ́ gbé lọ́yọ̀ọ́, wàá gbé peacefully. Tó bá fẹ́ gbé nílé Ifẹ̀, o lè gbé bẹ́ẹ̀ ní peacefully. Tó bá fẹ́ gbé ní Èkìtì lọ́dọ̀ bàbá wa lọ́hùn Olúpọ̀tì, ẹ̀rọ tí mo sọ pé wọ́n gbọ́dọ̀ wá yàrá kan fún mi níbẹ̀. Tá a bá fẹ́ lọ sọ́dọ̀ bàbá wa Ọlọ́wọ̀fọ̀wọ̀, wàá rí lè gbé sí. It shows that we can live side by side, but tá a bá ti fi ẹ̀yin tí ẹ fi dà nǹkan rú, tẹ fi bà nǹkan jẹ́, tẹ fi mú ọba Aláàfin, tẹ fi orí wọn, tẹ fi connect pẹ̀lú ọba Ọọ̀ni, tẹ fi dájà lẹ̀, torí pé ìjà yẹn lẹ́yìn ti fẹ́ máa fi jíjà àti mímu yín ìbẹ̀lẹ̀ fẹ́ fi sí. Nígbà tí Fúlàní ń wọlé tán pa wá, tó yẹ ká máa sunkún lójoojúmọ́, nígbà tí Fúlàní ń wọlé tán, tán lé gbogbo wa kúrò nínú igbó, tá a lè lọ sóko, tá a lè rìn lójú títì. Bó o bá ní enough security, hardly ló lè rìn lálẹ́. Tó bá máa ní aago báyìí nísìn, gbogbo everywhere ti dá pa o ní gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà. Kábíyèsí tí wọ́n gbé àwọn more than 14 monarchs, àwọn náà tó wá jàǹfààní èyí tó lóye wá bẹ̀bẹ̀. Gbogbo wọn wá ṣàdúrà lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan fún olóyè Ìgbòho. The event witnessed by not just prominent Yoruba monarchs, many medias around the world. Torí pé media tó bá ti gbé social media, ẹ ti connect to the world. Bá a ṣe ń dé Mọdákẹ́kẹ́, wọ́n gbé live. Mo béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n mi yẹn pé ẹ fún mi ní Facebook yín ké. Nígbà tá a wà lọ́dọ̀ àwọn Ìbàràpá, àwọn náà lọ live, because kò ń ṣe ayé kan là ń gbé nísìn mọ́. Ayé tá a wà nísìn, ò nídìí NTA, ò nídìí BBC.
Tó bá ti lè tan fóònù ẹ, tó bá ti gbé live, ẹni tó wà ní Japan á máa wò ẹ́, tọ́lọ́ba ní oní good phone tó dẹ̀ ní audio tó dáa. So the event was not just witnessed in Yoruba land, it was witnessed around the world. Ẹni tó bá wá náà ò tí ì rí ẹ, bóyá ó ti ṣiṣẹ́ lọ fáwọn tó wà ní diaspora, tó bá máa fi dé láàárọ̀ ọ̀la nísìn, á máa wá gbọ́ nǹkan tí kò jẹ́ kó gbọ́ látara ẹni tó yẹ kó gbọ́ tó ti distort information yẹn, because information is the most powerful key. A mú adùnbọ̀ láti Ilé Ifẹ̀, bẹ́ẹ̀ la mú adùnbọ̀ láti Aláàfin. Àmọ́ nítorí pé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ tó transpired nínú ilé lọ́dọ̀ Aláàfin, mò ń bọ̀ níbẹ̀, torí pé mi wà níbẹ̀ lórí ìjókòó, mo fi ṣàlàyé àwọn àárín yẹn fún wa. Let's continue. And a large crowd of supporters, mo rí wẹ̀rù yẹn rí. Màá máa bèèrè lọ́wọ́ olóyè pé gbogbo àwọn tó ń tẹ̀lé wa lẹ́yìn yìí, ààrà tọ̀ntọ̀n fún wọn, kódà omi ààrà fún wọn, kí ni ìdí tó ṣe ń tẹ̀lé wa? Wọ́n rí i pé akọni ọmọ ilẹ̀ Oòduà, akọni ọmọ káàárọ̀ oòjíire tó mọ ọwọ́ ọ̀tún sọ́wọ́ òsì, pé òun ò lè jẹ́ akọni nílẹ̀ Oòduà kí a máa jẹ wá. Àbá bí àṣà bá mi àní àbá pé ẹ́ wọ́n wá ń pa ọba, wọ́n ń lé ọba kúrò láàfin. Ìyẹn àwọn Gàmbàrí, àwọn Fúlàní tọ́ọ̀tún tó ń pera wọn, ọ̀rọ̀ tí wọ́n ń súnmọ́ bọ̀ ni. Bọ́ kí ló ìgbésẹ̀ tó mú olóyè lọ sílé Ifẹ̀, òun náà ni à ń yọ nínú ẹ̀ jáde. Analysis yẹn ló kàn jẹ́ kó máa spread, but ẹ má bínú, a máa débi tá à ń lọ. The event, witnessed by prominent Yoruba monarchs, traditional chiefs, large crowd of supporters, mark a major step, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ bẹ́ẹ̀ yẹn, towards healing the rift. Háwù háwù, à ń lè sọ pé bí ẹlòmíà ní ìjà, ẹ mọ̀ pé Yorùbá èdè wa ó depend bá ṣe fẹ́ lò. The rift between the revered monarch and the activist following past tension and public disagreement. Kábíyèsí dẹ̀ sọ fún wa níbẹ̀ lójú ẹsẹ̀ pé Kóìkì, ìwọ gan ẹ rò pé mo mọ̀ ẹ́, èbí mo máa ń wọ̀ ẹ́ ẹ̀hẹ́n, bí àánú yàrá ni kábíyèsí ti ń wò mí lórí TV, bẹ́ẹ̀ náà ṣe máa ń wò mí. Ẹ̀hẹ́n, kábíyèsí sọ yẹn fún wa, but kábíyèsí confirm pé àwọn máa ń gbọ́ Kóìkì Media. Bẹ́ẹ̀ náà ni bàbá wa láàfin náà confirm pé àwọn máa ń gbọ́ Kóìkì Media. Ìwọ ló rò pé Kóìkì Media ó ti lọ, sọ́kò ti lọ. Mọ̀ ń bọ̀ àti dé. Visibly emotional, Ìgbòho prostrated, ó dọ̀bálẹ̀ tán. Kódà olóyè ló jẹ́ kí n túmọ̀ pé èèyàn ò lè máa kí ọba kí bàtà wà lẹ́sẹ̀, ó gbọ́dọ̀ bọ́ bàtà lẹ́sẹ̀. Èmi ò mọ̀ yẹn tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé èèyàn máa ṣe mọ̀ nǹkan oríṣiríṣi náà ni pé ó fẹ́ kí ọba lẹ káàárọ̀ oòjíire, ọba lẹ Oòduà, ọba lẹ Yorùbá, ó wá wọ bàtà sẹ́sẹ̀, wà ní kábíyèsí o, wà ṣí fìlà, wà dọ̀bálẹ̀ flat gbalasa. Tẹ bá rántí pé ní ọ̀dọ̀ bàbá wa ọlọ́wọ́ fọwọ́, gbogbo aṣọ lóye báyìí ló dọ̀tí. Ẹ̀ àwọn ọ̀ṣọ́ kó dọ̀tí, ìdá lọ fọ́ ni nǹkan pè lọ́mọ Oòduà nìyẹn, ọmọ káàárọ̀ oòjíire, ó dọ̀bálẹ̀ gbalasa tán délẹ̀. Prostrated before Ọọ̀ni, ọba Ọọ̀ni of Ifẹ̀, kò ká máa pè délẹ̀ àwọn kọ̀ọ̀kan Ọọ̀ni, ká máa pè délẹ̀ Ọọ̀ni of Ifẹ̀. Tó ta bá ní Ọọ̀ni ẹlòmíì ẹ̀, gbogbo èèyàn ló mọ̀ ní Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the Second, on Saturday, sorry, offering unreserved apology for his past remarks. In tó ṣẹlẹ̀ nígbà yẹn, a ní láti máa ṣẹ̀ sọ, but moving forward is what we've gone to sort out at Ife. He admitted his words had been harsh and expressed gratitude for the opportunity to seek forgiveness. Ọba wa ni kódà Aláàfin tàná, Ọba Adéyẹmí kábíyèsí, mo rántí pé mo ṣe fídíò kan tí mò ń sunkún. Ó láwọn nǹkan tí mo sọ nígbà náà, kò ń ṣe ta tó fi máa sọ mọ́. I'm talking about 2020. Èmi náà mo ti wá láǹfààní àti rí kábíyèsí yẹn náà kó tó di pé wọ́n wàjà. I dey apologize náà nígbà yẹn. Kábíyèsí náà lè sọ fún mi nígbà yẹn pé, ah, just like bí bàbá Aláàfin ẹ, bàbá wa Ọọ̀ni náà ṣe sọ lé àná, ẹ náà ni Aláàfin tàná ṣe sọ. Kábíyèsí tàfin Aláàfin tìsín àti sọ̀rọ̀ kankan sí wọn, torí pé kò sí reason láti sọ̀rọ̀ sọ́ba kankan nígbà tó lóye tí ní kò sẹ́ni tó bá dọ̀ tó bá ń tẹ̀lé òun tó gbọ́dọ̀ sọ̀rọ̀ sọ́ba mọ́ àti bàbá Akíntóyè. That stopped. So, but a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ fẹ́ dá ìjà sílẹ̀ láàárín Aláàfin through Sunday Igboho àti Ọọ̀ni of Ifẹ̀, because kábíyèsí méjèèjì wọ́n bára wọn jà, ẹ̀yin lẹ́ni wọ́n bára wọn jà. As far as I am concerned, ẹ̀yin ò tí ì rí wọn privately, èmi ti rí wọn. I don't think you know what you are doing, especially ẹ̀yin tẹ́ máa ń jáde tẹ́ kàn kọ oríṣiríṣi, àtẹ̀yin tẹ́ bá fẹ́ lo ọ̀rọ̀ tẹ́ fẹ́ fi tákù Ìgbòho látara Ilé Ifẹ̀ tá lọ yìí. He admitted his words had been harsh and expressed gratitude for the opportunity to seek forgiveness. "I thank God for my life and for this moment. I never imagined Kabiyesi would honor me this way. I have offended him and I'm here to tender my apology." What more can you take from that kind of reception and hospitality? I work in the hotel for more than 15 years. Mo mọ̀ tó ń pè ní hospitality. Mo mọ̀ tí wọ́n bá ń sọ pé hospitality, ẹ ní láti sọ fún mi, because you can tell from the feelings of the town, just like bí bàbá wa láàfin náà ṣe gbà wá lálejò nígbà tá a lọ kí àwọn náà. The activists also revealed that while in prison in Benin, he learned that Ooni had played a pivotal role in effort to seek his release despite his earlier criticism. He appealed to the monarch to intervene in lifting his name from the security watch list wanted and to assist in unfreezing his bank account kó lè rówó ná kó fi tọ́jú ìyàwó àtàrà alé, stressing his continued commitment to safeguarding Yoruba land. "My priority is the security of our people." Ìyẹn Ìgbòho ló sọ bẹ́ẹ̀. "They have been killed. I want to use my strength nígbà tó wà nísìn to defend. I need your support to make this possible." Bàbá Olúgbọ́n sọ pé ó máa ṣeé ṣe, bàbá Láàfin sọ pé ó máa ṣeé ṣe, kábíyèsí Ọọ̀ni òrìṣà náà sọ pé ó ti ṣeé ṣe. Ẹ bá mi sọ pé kábíyèsí fáwọn mẹ́tẹ̀ẹ̀ta àti gbogbo àwọn bí ta ti lọ náà, láti Gàngàn dé Èrúwà dé ọba Ọlọ́wọ̀ fọ̀wọ̀, gbogbo wọn náà lọ ní ìtọ́ wá béèrè fún mi. Ọmọ wa nìyẹn, ó ti di dandan, because ìwọ kì í ṣọ̀daràn. Terrorist negotiate pẹ̀lú federal government, gbogbo wa là ń rí lórí TV, là ń rí lórí social media. Ìgbòho rẹ̀ ṣe terrorist, kò dẹ̀ ṣọ̀daràn. Now, mo ti fún wa ní background ìtàbá lọ, but ẹ jẹ́ àwa gbọ́ kí lèsì tí kábíyèsí náà fún Ìgbòho. Ṣé èsì pé mo gbà bẹ́ẹ̀ àbí mo gbà? Torí èèyàn lè lọ tọrọ àforíjì lọ́dọ̀ bàbá yàn, kí bàbá sọ pé mo sì ń bínú sí ọmọ mi. Àwọn audiences kékeré tí ẹ̀yin kan fẹ́ wá gbé jáde nísìn pé látara olóyè Kirẹ̀ ní oríkì ẹ̀, ibi tí mo fẹ́ kọ́kọ́ sọ kí n tó lọ sí remark kábíyèsí òun lélẹ̀. Olóyè Kirẹ̀ nígbà tá a wà ní Ilé Ifẹ̀, that was on camera, right? Ìyẹn lẹ ṣe rí ẹni hallelujah, ẹni hosanna, ẹ sọ pé a dúpẹ́ fọ́lọ́run. Oríkì tí ó ń kiri ẹ̀ yẹn, ṣé ọ̀dọ̀ kábíyèsí Ilé Ifẹ̀ yẹn nìkan ló ti kiri ẹ̀? I want to put this on record. My name is Olayomi Koiki, popularly known as Koiki Media, bringing the world closer to your doorsteps. Oríkì tí olóyè fi kiri ẹ̀ nílé Ifẹ̀ tó ní èmi ọmọ ládéládé ládé adé Aláàfin, àbí ẹ mọ̀ pé mi ò gbọ́ Yorùbá dáadáa, so ẹ máa bá mi ẹ ṣáà ti mọ oríkì yẹn. Èmi ọmọ ládéládé ọmọ ládìkún, adé aládìkún la gbà fún Aláàfin. Ọba márùn lọ sí Ìgbòho. I don't think many of you know that. Ṣe mọ̀ pé ọba ilẹ̀ Yorùbá márùn ti Aláàfin ló wà ní Ìgbòho? Bá a ti ṣe ń sọ̀rọ̀ ìwọ ìtì ìlú òkú yẹn kúrò, ó sì wà ń bẹ̀ o. Ẹ lè lọ síbẹ̀ láàárọ̀ ọ̀la, ẹ bá wọn níbẹ̀, torí pé a ní ìlú tó dání, ibi tó yẹ kíyàn máa lọ júbà fáwọn ọba yẹn ni. But báwo ló ṣe fẹ́ dé Ìgbòho títí ò da, security ò sí níbẹ̀? Now, ibẹ̀ kọ́ ni mo ṣe fẹ́ lò. Is it wrong or is it right? Ẹ bá mi gbé ọ̀rọ̀ yẹ̀ wò pé olóyè Kirẹ̀ ní oríkì tí gbogbo wa mọ̀ tó ń ṣe lénìí, tó ń ṣe lánàá. It is in public that tó bá ń kí oríkì yẹn, gbogbo alamọ bí oríkì yẹn ṣe máa ń lọ pé èmi ọmọ aládé ládé ládé ìnà adé adé aládìkún la gbé fún Aláàfin. The question now is, What is the difference between tíyàn bá sọ ní inú ibi tí kò sí kámẹ́rà àti pé èyí tó sọ tó wà nínú kámẹ́rà? The same thing tí olóyè sọ ní Ilé Ifẹ̀, I was on the seat ní ọ̀dọ̀ bàbá wa Ọ̀wọ́adé, Aláàfin tèmi. Olóyè said the same thing. Ó dà pé ẹ̀gbọ́n tí mò ń sọ. I was not just the only one on the seat. We have witnesses that was also in the part of where we were seated nígbà tó lóye sọ lẹ́ẹ̀mejì tó fi kiri níwájú bàbá wa Ọ̀wọ́adé. Ṣé bàbá wa kábíyèsí Aláàfin, ṣé wọ́n wá disperse pé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́? What was his reaction nígbà tó lóye sọ the same thing tó sọ nílé Ifẹ̀, tó fi kíra wọn lórí kí wọn fún ọba Aláàfin, fún ọba Ọọ̀ni of Ifẹ̀? Ọba Aláàfin wọ́n ju kẹrẹ̀ sí olóyè, kò ṣe pé wọ́n jù sí wọn. Ẹ̀ ṣáà ti mọ bí àwọn ọba wa kábíyèsí bọ́ ṣe máa ṣe. But the only difference was that that was not recorded. Kò wà ní recording, kò dẹ̀ wà ní live bí a ṣe rí nílé Ifẹ̀. So the question now is, why all this? Olóyè, ah, ní tó lọ sọ yẹn, hey, ó ti bú Aláàfin, hey, hey. Why that? Why do you want to create enmities between son and fathers, láàrin àwọn ọba méjèèjì tí wọ́n náà wọ́n bára wọn jà? Because I was there. So why this discussion of ẹ ètò olóye lọ sọ yẹn, ìyẹn lẹ mú dání ní gbogbo ń ta lọ ṣe ní Ilé Ifẹ̀? Tó bá jẹ́ pé a ní access láti record ní ọ̀dọ̀ Aláàfin tá dey go live, you would have heard the same thing. Ìtẹ̀gbọ́n nílé Ifẹ̀ yìí náà, ẹ máa gbọ́. But that was a private meeting between son and father. Ìyẹn lè ṣe rí yẹn ní orí social media. A dẹ̀ sì máa tún lọ kí bàbá wa, because a máa lọ sí bó bá wùn wá tó máa lọ kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. We will never stop going there until all our demands are met. Tọ́ ọ̀bá fún níta bá lọ, tọ́ ọ̀bá dá wa lóhùn, àtún organize. Bó bá jẹ́ next month ni, tó bá jẹ́ in 2 months time, Ọlọ́run kúkú ṣe Ọ̀túnba, because Ọ̀túnba ni kò jẹ́ ká tètè rí kábíyèsí Ilé Ifẹ̀. A dẹ̀ ti sọ fún kábíyèsí, kábíyèsí dẹ̀ ti sọ fún Ọ̀túnba pé táwọn ọmọ mi bá ti fẹ́ wá o, Kóìkì ló ń bọ̀ ni o, àwọn ẹgbẹ́ tó ń bọ̀, Ìfẹ́lódùn ni o, YSDM ló ń bọ̀ ni o. Palace is meant for us. Ilé ọmọ, ilé bàbá òkè ń bọ́mọ lẹ́rù. Kò sẹ́ni kọ́kọ́ tó lè lé wa nílẹ̀ Oòduà. Fúlàní ò lè lé wa jáde kúrò lórí ilẹ̀ wa láyé. Ó ṣe wọ̀, ó ṣe ìwọ̀ ni mo sọ sẹ́. Kóìkì ò lè wálé, Kóìkì ò lè wálé, Ìgbòho ò lè wálé, ilé wa ní palace. Ẹ máa múra sílẹ̀, à ń bọ̀ lọ́dọ̀ bàbá wa Akíolú nílùú Èkó. Ẹ máa múra sílẹ̀, date máa jáde fún yín. Kẹ lọ máa múra, kẹ raṣọ tó da sọ́rùn. Máa mú tó bá lọ sọ́dọ̀ ọba, máa ẹ wọṣọ tó da yàtọ̀ sáwọn security tó máa di dáadáa. Ìwọ ń lọ bọ́ba, ẹ wá múra jábàjábà. Tó bá fẹ́ lọ gba visa Amẹ́ríkà, ó mọ bó ṣe máa múra. Ilé ọba ló ń lọ, wàá lọ máṣọ tó dánú nínú wardrobe ẹ, wàá wá iron ẹ, wàá fi starch sí. Mo tún ní ẹgbọ́n bíbá dáadáa, ẹ bá mi record bíbá fáwọn tí wọ́n ń sọ ẹnu yábayàba, fẹ́yìn tí ẹ fẹ́ dájà lẹ̀ níbi tí ìfẹ́ ti wà, níbi tí ìfẹ́ ti fẹ́ tó ti ń jọba, tó ń ṣe pé ó fẹ́ jọba, ó ti ń jọba. Èyí wá fẹ́ mú ìfẹ́ yẹn, ẹ fẹ́ sọmọ sọ́tẹ̀. Àwa media yóò ní gbà fún yín o. I will not sit here and accept such, because púpọ̀ nù yín ẹ̀ tí ẹ̀ ráǹfààní àti jókòó láwọn abá yìí. Èmi wà in private láti rí wọn, kò ṣe tẹnu, kò ṣe pọ́ sọ fún mi. I was there when Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho tó ń kí oríkì yìí níwájú ọba Aláàfin, just less than a month tá lọ kí bàbá nílùú Ọ̀yọ́. Ẹ̀ẹ̀mejì ni ó kiri ẹ̀ bẹ́ẹ̀ during the period that we were in having the conversation with him. Inter-discuss níbẹ̀ is not for public consumption. But lórí oríkì yẹn, I can tell you today that Igboho recited the same Thing is said at Ile-Ife, but the only difference is that one is in the public domain, which is going live, while the second was not in public domain because it's a private meeting between father and son. Bàbá wa láàfin sì máa wá padà wá ṣe èyí tí ó máa jẹ́ gbogbo èèyàn hẹ́ẹ̀ wá sọ̀gbà tí wọ́n fẹ́ ká wá. Tó bá ti sọ̀gbà yẹn, bàbá wa wá yọjú sí gbogbo wa nígbà yẹn, media wa gbé tó lóye bá wá tí wá kíra wọn ní oríkì yẹn níwájú wọn nígbà yẹn. Ẹ̀hẹ́n o, ìyẹn wá wà ní recording ní life, but right now it is not so. So lẹ́ẹ̀kan sí, it is important. Ẹ fún mi ní few minutes, Baba Lẹ́kìtì, kí n sọ́ọ̀pù àwọn wà lórí Instagram yẹn, màá pè yín padà. Màá pè yín padà, ẹ fún mi ní few minutes. Màá pè yín padà, ẹ fún mi ní few minutes. All right. So ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ máa join ní Ọláyọmí Kóìkì. Ah, oru ìfẹ́ pọ̀ o. Ẹ àníkẹ́ fún wa lówó kàtẹ́ rẹ̀ condition. Èmi ò mọ̀ bí afáàní yẹn máa ń dún ni máa ń ṣe fi pa, because nígbà míì ó lè máa dún sínú broadcast, but I have to turn it on now because oru ìfẹ́ pọ̀ díẹ̀, so màá ní láti tan fan yẹn. Àpè Bàbá Èkìtì in just about few minutes nísìn. So let me, ẹ̀yin tẹ́ wà lórí Instagram, Koiki Ọláyọmí Koiki, ẹ bá mi lọ sórí Koiki Media Tokyo 778. Ẹ tètè lọ sórí Ọláyọmí Koiki Media Instagram yẹn wà on. Mo máa disconnect eléyìí nísìn. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you for joining. Ẹ bá wa sáré lọ darapọ̀ mọ́ the real norm. Ẹ ṣé gan ni gbogbo yín, ẹ̀yin ìyá wa tí ẹ wà lórí bíbà, ẹ tètè lọ síbẹ̀ kẹ́ má bàa miss program yẹn tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé gan ni, àmọ́ lórí o. Ẹ bá wa darapọ̀ mọ́ bẹ́ẹ̀. Now let me come back. A dẹ̀ máa tún gba funding ẹ̀, ìyẹn normal, torí gbogbo owó tẹ náà fún wa àti ná gbẹ. Ọlọ́run ìjà náwó tán lọ́hùn. Ẹ̀hẹ́n. Mo fẹ́ fẹlẹ̀ síta because ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, mo record ẹ̀ so that mo fẹ́ yẹ kí audio yẹn kó jáde síta. Audio yìí mo fẹ́ record ẹ̀ nísìn. Tí bá wá ṣe tán, màá wá pé bàbá mi lẹ́kìtì. Mo kí ọmọ Lúkà, gbogbo wọn pátá tó wá láti òkè lọ́hùn. Everybody has returned back to their base. Lẹ́ẹ̀kan sí, orí ìkànnì tá wà náà ń pè ní Koiki Media, bringing the world closer to your doorsteps. Èní ní 24th August 2025, 2:09 a.m. ní Yorùbá time, nílẹ̀ kóòtù òjìrè time, nílẹ̀ Odùduwà time, èkì tí wọ́n bá fẹ́ pè é. Awuyewuye tó jáde nígbà tá a kúrò ní ọ̀dọ̀ bàbá wa tí a lọ tọrọ àforíjì, kọ́dẹ̀ bá wa yọ àwọn nǹkan kan tó tako ilẹ̀ kóòtù òjìrè, ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá, látara ọmọ wọn tó ń pè ní Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Òun la ti ń bá bọ̀ láti bí wákàtí kan. Àmọ́ kákọ̀ go straight to the point, torí mo fẹ́ kọ́ dé ìkógùn. Gbogbo ẹni tó bá bá mi bá dé ìpàdé, ẹ bá mi send ẹ̀ padà sáwọn tí wọ́n ń ṣe awuyewuye méjì mẹ́ta lórí pé olóyè kiri nílé Ifẹ̀ níwájú bàbá wa Kábíyèsí Ọ̀ọ̀ni Òrìṣà, pé oríkì yẹn kò ń ṣe lẹ́ni ni wọ́n ṣe initiate àbí lánàá ta lọ sí Ilé Ifẹ̀. Oríkì tí wọ́n dẹ̀ fi kira wọn yìí, ẹ má bínú, ẹ mọ̀ pé mi ò gbọ́ Yorùbá dáadáa. Gbogbo àná la mọ oríkì yẹn pé èmi ọmọ aládìkún, adé aládìkún lọ́gbà fún Aláàfin, ọmọládé ládìládé. Gbogbo àlà mọ oríkì yẹn, even if I'm not putting it in the right context. Ẹ lè lọ gbọ́ audio yẹn padà tó ń circulate àbí fídíò tó ń lọ, tó ń lọ, tó ń lọ tọ̀ntọ̀ntọ̀ntọ̀ntọ̀ntọ̀n. Mo wá ní the same oríkì yìí, nígbà tá a lọ sọ́dọ̀ bàbá wa Aláàfin tèní, bàbá wa Ọ̀wọ́ Adé, bàbá wa olóyè, ìyẹn bàbá wa Aláàfin Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́ Adé, Aláàfin of Ọ̀yọ́. Èmi wà lórí ìjókòó nígbà tó lóyè ń kí oríkì yẹn náà níwájú kábíyèsí. Kábíyèsí ò rẹ̀ sọ pé oríkì tó ń kì í, má kì í síwájú mi, má dá etí òmò kankan nípẹ̀. Kábíyèsí ò sọ bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni olóyè ju oríkì yẹn síta tó fi kíra wọn níwájú kábíyèsí. Àbọ̀rọ̀ yẹn nísìn, but yet kábíyèsí did not reject it. Kí ló wá dé tí ẹ̀yin wá ń gbé audio pé àbí fídíò ibi tí olóyè ti ń kiri ẹ̀ nílé Ifẹ̀? Why are you picking that? Is because ẹ̀rí yẹn lórí fídíò, but èyí tó lọ ní Aláàfin, ẹ̀rí lórí fídíò, nítorí pé that was a private between father and son. Nígbà tá a bá máa ṣe èyí tó máa jẹ́ full public gallery, wàá sọ bàtà tó máa wá, à padà lọ. Ìyẹn wá wà ní fídíò tó lóye bá tún kiri ẹ̀ níwájú kábíyèsí. So I want us not to put enmities, ìjà láàrin àwọn ọba méjèèjì, torí àwọn ọba méjèèjì ò sọ fún wa pé àwọn bára wọn jà. Ẹ̀yin aráàlú lẹ fẹ́ dá rúdurùdu sílẹ̀. I don't get involved in this kind of discussion látìgbà tí oríṣiríṣi bá ń lọ láàrin àwọn ọba wa, but I as a witness, kò dẹ́ ṣe mi nìkan. Nígbà tá a lọ sí palace ìyẹn nílùú Ọ̀yọ́, àwọn tó wà lórí ìjókòó wọ́n lè testify pé yes, olóyè kiri ní oríkì tó ti ń kiri tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà kì í bẹ́ẹ̀ níwájú bàbá wa Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, Aláàfin ìlú Ọ̀yọ́, just like bó ṣe kíra wọn lọ́dọ̀ Ọ̀jájá the Second. But like I said, one is in the public because it is recorded and is a live program, while the other one was in a private discussion tolóyè fi ní access láti rí wọn. Àwa ta wà nínú private conversation yẹn ta fi wà níbẹ̀, àìjò mẹ́rin lọ láàrin gbogbo àwa ta lọ. I was privileged as not just the spokesman for Igboho, but as someone that has always been that privileged. Let me leave it that way. Mo wà lórí ìjókòó. We had another two people that came inside with us. Ọba náà dẹ̀ láwọn tó wà lórí ìjókòó, olórí wà lórí ìjókòó. Eléyìí ṣe pé ọ̀rọ̀ èèyàn wá sọ àsọdùn. The palace can confirm that. But n tí mo sọ ni pé kò sí ìjà between these two kings. Ẹ má wàá mú ntó tó nǹkan tẹ̀fẹ́ sọ́dí nǹkan pé ah, ẹ bólóyè ṣe sọ yẹn, ẹlòmíì ní bó ṣe sọ yẹn. The same thing tó sọ yẹn náà ló sọ lọ́dọ̀ Aláàfin. The same thing is said at Ilé-Ifẹ̀ tó fi kiri ẹ̀ lórí kìyẹn. He said the same thing and he said it twice while we were at Alaafin's palace. So my question now is, nígbà tí mo wá rí àwọn fídíò yẹn, mo wá wonder kí ni tó ń ṣẹlẹ̀ gangan. Mo wá rí i pé ẹ fẹ́ ìfẹ́ láàrin ọmọ àti bàbá, ẹ fẹ́ fìjà sáàrin àwọn ọmọ àti bàbá ní Ọ̀yọ́. Olóyè kì í ṣọmọ Ilé-Ifẹ̀, Ọ̀yọ́ ni. He had a historical outing. He had what we call historical. It will be on record because gbogbo alamọ tó ti ṣẹlẹ̀ in the past between the region of Modakeke and Ilé-Ifẹ̀. Bàtúpẹ́ pé kábíyèsí tèmi, His Imperial Majesty Ọ̀jájá the Second, did not use that against Ìgbòho. Wọn náà wọ́n yá fíẹ̀. Kódà wọ́n tẹ̀ wá point sí Ìgbòho nìkan, wọ́n point sí èmi gan sẹ̀ pé Kóìkì, ṣé wọ́n náà sọ̀rọ̀ sí mi? Àbúrò pé mo kì í wo fídíò ẹ̀, mo ń rí ẹ wo. Mo ní daddy, ẹni data tẹ fi ń wò mí. Wọ́n ní mò ń wẹ̀ dáadáa. Kò tún ṣèwọ nìkan, wọ́n point gbogbo wa, gbogbo àtàwọn máa ń bọ́ àwọn ọba, gbogbo yín ní kábíyèsí mọ́ o. Kò ṣe èmi nìkan, ìtorí pé mi kò wà ń bẹ̀ lẹ́nìí ni. So I just want us to put that on record. There is no fight between the two kings. They are in good cordial relationship, and we the children should not start something that we want to bring problems between the two kings. It's a privilege that I'm meeting. Kò ń ṣe mi ni màá kọ́kọ́ rí kábíyèsí Ọ̀jájá. I had the privilege when Ìyá Àdúrà tí gbogbo wọn tọ́jọ́ wá sí London some about 8 years ago, if I'm right. I was one of the media that went to cover kábíyèsí, and kábíyèsí can remember this very well. Just opposite the parliament building ni wọ́n ti host wọn. Media tèmi níjọ́ náà lọ́hùn was there. It's unfortunate that Facebook tí mò ń lò nígbà yẹn, Ọláyọmí Kóìkì tá à ń lò, wọ́n ti gbé lọ nígbà ká bẹ̀rẹ̀ movement yìí, lọ́ gbé lọ ká tó tún wá ṣì mí. So let me put it this way: the kings are happy. Aláàfin was happy to meet with the son. In that discourse is not for public consumption. Èyí tó máa jẹ́ public, kábíyèsí Aláàfin tó bá ti nídìí olóyè padà wàá pè wá, àwa gbé yẹn ní live ẹ̀hẹ́n. But ilé ìta lọ ṣe ní Ilé Ifẹ̀ is a public. Kábíyèsí tún bá wa pé àwọn 14 other monarchs, àwọn ọba tó wá láti different part of ilẹ̀ Yorùbá, èrò pọ̀, àdúpẹ́. So that is what I just want to put on record, that there is no problem with that oriki, because oriki yẹn was recited twice at the palace of Aláàfin, and Aláàfin dẹ̀ ju yọjú ìrùkẹ̀rẹ̀ yẹn báyìí. And all other conversation is not for public. I will leave it like that. But it was not against it. I was on the seat.
Àwọn olóyè was on the seat and there were other people within that particular room that the conversation was held. So that is on that. So mo kí gbogbo alẹ́ nǹkan sí ilẹ̀ Oòduà, ilẹ̀ káàárọ̀ oòjíire kò ní bàjẹ́ látọwọ́ tèmi, kò dẹ̀ ní bàjẹ́ látọwọ́ tiẹ̀. Ṣó lè sọ bẹ́ẹ̀ pé kò ní bàjẹ́ látọwọ́ tiẹ̀? Torí àwọn ò ní jẹ́ kó bàjẹ́ lọ́wọ́ tèmi. Mo ní èmi ni the last man standing lórí ìrìn àjò yìí. I will not sit here and allow you to destroy the two royal fathers. We will give them all necessary support at any time, at the appropriate when it is needed. There is peace between Oyo and Ile-Ife. There is no problem. Àwọn tó fẹ́ jẹun, àwọn tó ní nǹkan tí wọ́n lè fi tajà, definitely Igboho is a brand and that brand is bringing money for a lot of people. My name is Olayomi Koiki and this is Koiki Media, bringing the world closer to your doorstep. So mo fi pẹ́ because I need to go, but ẹ̀ka kọ̀ fún Baálé Èkìtì kọ́kọ́ bá wa sọ̀rọ̀ briefly kó tó di pé ọdún yẹn ó ti jáde. Tẹ́ bá ti kàn wọ́n tẹ̀yìn náà, ẹ jù sí àwọn tí wọ́n ń sọ oríṣiríṣi awuyewuye. Àlàáfíà ní gbogbo wa wà. Ìlú Èkó, ìlú Èkó, ìlú ọgbọ́n, ẹ máa retí wa láti ọ̀dọ̀ àwọn tó ń to ètò yẹn lọ́wọ́ lọ́dọ̀ bàbá wa Rilwan Akiolu. A tún lọ sọ́dọ̀ bàbá wa Albert. There is a lot that we need to cover and we appreciate those of you that are travelling with us. Mo kí gbogbo wa o. I will be doing more during the Sunday broadcast tomorrow. But kákọ̀ lọ sọ́dọ̀ Balẹ̀kìtì kó tó di wọ́n máa pẹ̀rẹ́ ètò yẹn ní kíákíá. Ẹ bá gbóhùn sókè, Balẹ̀kìtì.
Ẹ kú ojúmọ́, bàbá mi.
Àwa ni ẹ sà.
Inú mi a kú oríire àná, ó ti dànù lọ́dọ̀ wa báyìí. Ayọ̀ ayẹyẹ ó gbóná lójú mi, kò jẹ́ kí n rọrùn sùn torí inú mi tó kàn án. Nígbà táwa máa gbéra ń bíbà yìí lọ́dọ̀ wa ń bíbà yìí, àwọn kan sọ fún wa wípé ẹ má lọ lé Ifẹ̀, wọ́n ti dọdẹ lẹ́dẹ̀ yín bẹ́ẹ̀, wọ́n máa nà ní ànàfẹ́ kú ẹ̀jẹ̀ kan pa wá pé orísun wa àtẹ̀jọ́ láyọ̀ àpò láyọ̀. Inú mi dùn, inú mi dùn, inú mi dùn. Ṣé rí bàbá mi, ohun tó ń ṣẹlẹ̀ yẹn kò lè ṣaláì má ṣẹlẹ̀. Àwa la ní wo bẹ̀. Èmi náà rántí ìgbà tọ́ta láyé ọba Adéyẹmí Àtàndá Lámídì, Aláàfin àná. Ìgbòho kí ara ẹ̀ bẹ́ẹ̀ pé ọmọ aládé làdé ládé, Aláàfin ládé, adé aládìkún la gbà Aláàfin. Bàbá Adéyẹmí ò sọ̀rọ̀, ó tún fa Ìgbòho mu dání. Orí kìí kan Ìgbòho dé balẹ̀, ó dé balẹ̀ ilé ayé ni. Ìgbòho kọ́ ló bọ̀ ọmọ ẹ̀. Kí ni wàhálà táwa kóra wa sí, gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire? Ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ wa. Ṣé àfẹ́ kí ìran wa ó ní ìsinmi ni? Ọ̀tọ̀ ní ogun Fúlàní, ọ̀tọ̀ lógun Ìgbò. Àwọn fẹ́ràn wa fẹ́ máa gbogbo wa ìyẹ̀ta wa fẹ́ máa dá ogun lẹ̀. Ohun gbogbo tó ń ṣẹlẹ̀ tẹ́ ń kọ́ látijọ́ yẹn ni wípé àwa tá a tẹ̀lé bàbá Akíntóyè, tá a tẹ̀lé olóyè Ìgbòho, àwa ò bá wọn dá sí. Ẹ má lọ ọ̀rọ̀ olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá máa. Ìgbòho ṣá wà fún gbogbo wa lájà fún gbogbo wa kárí ayé gbé. Ìgbòho ṣá wà fún gbogbo wa láti jà fún gbogbo wa kí ara tún ilẹ̀ Yorùbá, kára tún ilẹ̀ káàárọ̀ oòjíire ní. Ìgbòho ṣọ̀tá ẹnikẹ́ni kẹ́nìyàn gbogbo wa ládẹ lórí àbọ̀mọ́ àlè tó bá wà láàrin wa ní olóríkì. Kẹ́nìyàn bá kí oríkì ara ẹ̀ ní ìrò pé yẹn jẹ́ ó jẹ́ ẹ̀ṣẹ̀. Gbogbo wa la lóríkì ní ilẹ̀ Yorùbá, àfàwọn tó bá ti sọ lẹ́nu tó sọ àpò ìyàkọ́. Ohun tí mo rò pé ó yẹ kí gbogbo wa jọ máa sọ̀rọ̀ nípa ìlénìí pẹ̀lú gbogbo ìròyìn ayọ̀, ìròyìn ìdùnnú tá a mú bọ̀ láti ọ̀dọ̀ bàbá wa Onírìṣà. Mo ti ṣe program kan lẹ́yìn tí mo kọ́ ni pé iwájú lọ́lọ́kọ̀ yìí wà wá lọ, ẹ̀yìn kọ́ lọ́lọ́kọ̀ yìí wà wá lọ, àwa ti mọ̀ pé this time around, àwa tá a dọ́mọ ọkọ lẹ́yìn Yorùbá, we must protect our king. Tá a bá rí àwọn ọmọ àlè tí ń nawọ́ sí àwọn ọba wa, ká fún wọn ní ìfọ́tí olóyè. Àwọn tí ń disrespect ọba wa, ká fún wọn ní ìfọ́tí olóyè. Kí ṣe pé nígbà àwọn gẹ́gẹ́ láti máa dá wàhálà alẹ́ láàrin wọn. Bọ́bá tì wá, ẹ má jẹ́ ká kíra wa o. Iyì ẹ̀yẹ tí Sunday Ìgbòho gbà láti Ilé Ifẹ̀ wá lẹ́nìí, ẹ̀yẹ gbogbo ọmọ Yorùbá ní, ẹ̀yẹ gbogbo káàárọ̀ oòjíire ní. Ṣe lóye kí gbogbo wa jọ máa yọ̀? Ìgbà kan gbogbo wa la jọ ń sọ pé ìjà tá à ń jà yìí, àwọn ọba yóò dá sí. Àwọn ọba bẹ́ẹ̀ ti dìde sí, wọ́n ti gba ìjà náà mọ́ wa lọ́wọ́, wọ́n ti ń dá sí. Ṣé ìgbà yìí ló yẹ ká tún máa wá ọ̀nà tí bùdà náà tún máa lò láti wọ àárín wa?
Ẹ má jẹ́ ká gbàgbé ẹ̀ láàyè láàrin wa o. Ọlọ́run á máa wà lọ́wọ́ bàbá mi Kóìkì. Akó oríire ní oríire náà bá wọlé.
Àdúpẹ́. Àmín.
Lẹ́yìn Olódùmarè.
Àmín.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan ni. Tó ẹ òun náà ni ẹ ti gbọ́ tí bàbá wa lẹ́kìtì, àwọn náà ń bẹ ní Ilé Ifẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀yin náà tẹ́ wà ní diaspora. Ẹ jẹ́ ká parí ètò yẹn báyìí. Ẹ tó bá máa tún di ìjọ míì lórí ìkànnì náà ni ẹ tún máa bá wa pàdé, tá à ń pè ní ìkànnì Koiki Media, bringing the world closer to your doorstep, tó ń jàjàǹgbara pé kí ilẹ̀ káàárọ̀ oòjíire, ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá, ẹ like I said, èyí tó bá wù wọ́n ni wọ́n lè pè é, kí a lè ṣe kíni, kí a lè nítúsílẹ̀ látara àwọn Fúlàní àtàwọn ẹ̀yà tó kù náà tí wọ́n ń dún gbùrúgbùrú, tó ń dún gbùrúgbùrú. Ẹ̀ ó ti yé yín, ẹ̀ mọ̀ pé Yorùbá tèmi get as e be. But like I said, there is peace in the land. We must not add fuel to something when we have enemies surrounding us as well. Mo kí màmá tó bí mi lọ́mọ, mo ti rí wọn lórí program. Mo kí gbogbo ẹ̀yà dáadáa. Ẹ má bínú, it's a long journey, I'm tired. Mo ì tí bọ́ṣọ. I had to clear the air as quickly as possible because I know that you want fracas, but we will not give you that fracas. I will not say anything on this anymore. Even if you respond to this message, regardless of whoever you are, I will not have that time because we have more time to move to the next state. Tó ń dúró dè wá, Kwara ń dúró dè wá, Kogi ń dúró dè wá. Àìtí dé àwọn gbogbo state tán, and there are many states that still want to host kábíyèsí wa, tó fẹ́ host bàbá wa ọmọdé yẹn mọ́. So this is just a quick one, and I hope you will enjoy it when you're watching it. Please share the program and invite others to do so. My name is Olami Koiki. Man Igboho Ọlọ́run ló dẹ. Ọ̀ọ́ni gan sọ pé òrìṣà kan ló máa jẹ́ nílẹ̀ Oòduà. Ẹ́ àbí kí ni mo sọ, bàbá mi? I love you too much. Like I said, tó bá ti ń lọ, wàá máa rí mi lẹ́gbẹ̀ẹ́ anytime, any day. Kódà tí bá ti padà lọ London, tó bá tún ló ti yá, ẹ bá ṣàtìrà ticket fún mi, mo tún bọ̀ nílé. You will not go alone. Be rest assured, I will be there shoulder to shoulder with you. Ilẹ̀ wa ni, ìyẹn kan lè dẹ́rù bà wá. And on that note, ọ̀rẹ́ àmà sùn. Mo kí Sky Wálé, mo kí ẹ̀gbọ́n mi Túndé. Ẹbí àtàbà tó máa lọ nìmí, màá ní kí ìyá ẹ̀kọ́ bá wa ṣe ẹran aláta yẹn kó pọ̀ àti kọ́ ṣé kọ́ dé pọ̀pọ̀ pẹ̀lú ẹ̀. Mo kí bàbá wa Jamiu máa bẹ́ńbẹ́, mo kí ẹ kílà, mo kí ẹ ta ló tún wà ń bẹ̀, gbogbo ẹ̀yin ti Soka Junction, shout out to you all. Ẹ má bínú, ẹ cash yẹn liquidate díẹ̀ ni. We love you too much. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ host wa náà ní òkè lọ́hùn. Prophet Ológunlúwa, mo kí Alájà Pín Ara, mo kí yín o. Mo kí bàbá wa Gani Alágbàlá, ẹ̀gbọ́n mi dáadáa ní wàhálà. Kóìkì, ẹ sọ fún Kóìkì o, shout out to you as well. Ìgbà ọ̀lẹ́ ń bọ̀ nílé? Ẹ̀ka ticket ẹ máa bọ̀ nílé náà, kájọ máa rìnrìn àjò yìí. Ókè iṣẹ́ ẹ send dọ́là sí mi, ẹ̀yin kan lẹ́ ń pawó yìí. Ẹ̀ta ló tún wà ń bẹ̀? Mo kí ẹ Azeez Gbadéṣeré, ìyẹn ní Kóìkì, ẹ̀mí mi wà pẹ̀lú ẹ̀. Mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ Oòduà kan yọ mí lẹ́nu náà kàn pé pèpè ní lọ́dà pé àmà lọ bá kábíyèsí kó lè láǹfààní àti rí àwọn ọmọ Oòduà kó bá wọn sọ̀rọ̀. Mo kí gbogbo ìyàwó alálùbáríkà, mo kí gbogbo àwọn drivers, àwọn tó mo rí omi yalé, ó wá ń gbé bọ́dì bọ̀. Mo ní ṣé kí n ti dànù? Wọ́n rántí pé ọ̀dọ̀ kábíyèsí la wà. Kábíyèsí gan foríjì Ìgbòho, ta ló lè mi? Èmi ti foríjì omíyalé o. Ó ṣe gbogbo wa lóòótọ́, bọ̀ èmi mo ti yá fíẹ̀, mo dẹ̀ ti bá ṣe fídíò kó lè bá mú confirmation. Kò wá sí Ìbàràpá, ó sá. Kò wá sí Èkìtì, ó sá. Ó wá wò pé kábíyèsí ó dà kóun ti ríran pé kábíyèsí máa foríjì olóyè. Èmi ti foríjì. Mo kí gbogbo ẹ̀yin tí a jọ lọ náà, gbogbo apáta náà ni mo kí o. And on that note, no going back, no retreat, no surrender. I love you all. Mo ní láti lọ ṣọ́ra kí n lọ fẹ̀gbẹ́ lélẹ̀. Thank you so much, everyone. Please share the program and tell somebody to tell somebody that Yoruba Nation, no retreat, no surrender. I am your last man standing. Good night.
Ẹ káalẹ́ o, gbogbo ọmọ Yorùbá káàkiri, ẹ kú àtàárọ̀. Bàbá mi Olúgbọ́n, bàbá dáadáa, àwọn náà pè mí sìn adéọpẹ́ lóríṣà. Wọ́n wá ń ṣàlàyé fún mi pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n sọ pé mò ń bú àwọn gbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Ọ̀nìrìṣà. Mi ò bú yín o. Kí ni mo fẹ́ bú yín fún? Ṣé bàbá mi Olúgbọ́n wá jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá tí wọ́n wá sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀? Gbogbo ala mọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá. Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí rúmi ọmọ fi ẹnu sọ̀rọ̀ sáláàfin. Aláàfin sọba kékeré, ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ní mí.
So bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn. So wọ́n á ní ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Orí adé ọmọládé odi ọmọ aládé sẹ́sẹ̀ fún. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé aládìkún nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀. Aláàfin sọ bá kékeré tí máa mọ bú wọn, mi bú wọn o, kábíyèsí mi ìjẹ́ bú yín o, mi ń ṣe bẹ́ẹ̀ o. So mo ń bí mo ṣe wọnú ọ̀dọ̀ bàbá wa Onírìṣà ni àwọn oní ewì ń kì mí ní ọmọ aládìkún. So mo wá fi ń ṣe àlàyé ọ̀rọ̀ wípé bí mo ṣe wọlé ń bí ni àwọn eléwì ti ń kì mí pé bàbá Ọọ̀ni, bàbá wa Onírìṣà alálàáfíà ni wọ́n, ká ní wọ́n já alálàáfíà ni, mo ti bú wọn rí. Mo tún wá wọlé, wọ́n tún wá ń kì mí ní ọmọ Ọ̀yọ́, ọmọ aládìkún, wọ́n tún ń kì mí lójú wọn, wọn ò tún sọ̀rọ̀. Mo wá kíra mi gẹ́gẹ́ bí ọmọ aládìkún pé gbogbo nǹkan wọ̀nyí kò dùn bàbá Ọọ̀ni. Bàbá tó wá fàyè gbà mí, wọ́n tún celebrate mi, wọ́n pe gbọ́ bá ńláńlá lájọ, wọ́n ní kí wọ́n pọ́n mi lé, wọ́n ṣàdúrà fún mi. So mo ní nkíní yẹn ó jọ mí lójú, mo fi ṣàkàwé ọ̀rọ̀ níwájú bàbá wa Onírìṣà ni. Kì í ṣe pé mo bú bàbá wa láàfin, kí ni mo fẹ́ bú wọn fún? Kálàáfíà wà láàrin gbogbo ẹ̀yin bàbá wa làwa ń gbàdúrà ká fìrì kárìn síbi kárìn sọ́dọ̀ bàbá wa láàfin, kọ́kẹ́ wọ́n balẹ̀, kọ́ mọ́ sọ pa lọ ṣe nǹkan burúkú. Kárìn sọ́dọ̀ bàbá wa Onírìṣà, kọ́kẹ́ wọ́n balẹ̀, ká mọ̀ pé lé bàbá wa náà lálọ. Ká lọ́dọ̀ bàbá wa Olúgbọ́n, ká mọ̀ pé lé bàbá wa lálọ, ká fìrì láti sọ̀rọ̀ ńbẹ̀. Ohun táwa fún nìyẹn o. Bàbá wa láàfin, mi rí yín fín o, ẹ foríjì mi o, mi rí yín fín o. Mo ń kíra mi, ẹ kú mọ̀ pé njọ́ tí mo wá sọ́dọ̀ yín gan, àìfàyè gbà wá ká ṣe fídíò gẹ́gẹ́ bí àwọn ọba yòókù ṣe ń fàyè gbà mí ni ò jẹ́ mo kíra mi bẹ́ẹ̀ níwájú yín tí mo ní bàbá ọmọ aládìkún ni mí, èmi ọmọ ládéládé ládé tí mò ń kíra mi wájú yín bí ẹ̀ẹ̀mejì ni tẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀. Bí wọ́n dẹ̀ ṣe ń kí wà nú agboolé wa nìyẹn. Kábíyèsí mi ǹjẹ́ rí yín fi o, ọmọ yín mo jẹ́ omi ṣe bẹ́ẹ̀ o, ṣe bẹ́ẹ̀ o. Mo fi sọ̀rọ̀ níwájú bàbá wa Onírìṣà ni, ẹ dáríjì mi o, mi ń bu yín o, ẹ ṣe.